You are the treasure I've been waiting for. Do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today is a permanent place for you. That's why my heart it dey beat like.
To you.
And good morning to you.
Yeah, welcome to your show. The show is the Authentic
Women's Show.
And we are so glad to be right here today. And I tell you know how we roll on the show. Dr. Katie is here. And of course, I am Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray.
Radiant Ray, Ray of hope, And definitely a very good starter for your weekend.
Thank you, Dr. Katie.
I am Oluwakemi Ademola Remu,
Simply Katie, Dr.
Yes.
Katie.
Thank you.
Good to have you in the house today.
It's so good to be with you today. Thank you.
Yeah, so welcome. If you are listening to us for the first time, the Authentic Woman Show is a program, is a show that empowers women. So the focus of the show is to empower women to embrace their own identity, to find themselves. And probably if you are in the journey of this authenticity, whatever will come your way, we are walking this journey So we are in this together.
together.
So we come here every week to encourage you, to hold your hands through this journey.
To tell the ladies of your life, your mother, your sister, your daughter, to come listen to this program. And definitely tell those colleagues that you know need help, because authenticity is a journey. It is knowing you, embracing you, doing you positively, and of course, benefiting future generations.
Yeah, and the truth is, when you know you, when you find you, when you embrace you, when you embrace your journey, it becomes easier for you to extend this grace to other people. It becomes easy for you to connect with other women in that same capacity. You find yourself, you find peace within yourself, and you can also give this peace to other people.
There is nothing as great as finding peace within you and developing. Not just developing you, but developing people around you. I tell you, the heaven you're looking for is possible if you know to create peace in your own space.
Yeah, and the love you are looking for, like we've always said,
is the one that you have to give yourself.
It's right within you. So welcome to your show again today. Tell a friend to tell another friend. Tell a lady to tell another lady. And like Dr. Katie had already told you, to the men listening to us, you know we have women in your lives. Please tell all the women in your life to come listen to us today, because today we are here to discuss something highly relatable with you. And this discussion is a conversation, is a discussion. We would like you to be part of it. We'd like to have your reaction. We'd like to have your comments. We'd like to have your contribution. We'd like to have your question. And as a matter of fact, we'd like to know where exactly you are listening and you are watching us from.
Please, definitely, when we open the phone lines, call in and, of course, engage with us on the Facebook page.
Yeah, so today we'll be talking about something highly valuable, like I said, and we'll actually throw a question to you. And I hope you'll be able to answer this question honestly. You know our tagline on the show, to thy own self,
be true.
You see, there might be noise, there might be distraction all around you, but when it comes to you, you And you, you versus you.
you should know the truth. Yes.
So that's your own self, to your own personal self, be true.
In your own personal soul, in your secret place, that place where nobody else visits, only you have access to. That is where you have to tell yourself the truth. Who am I? What do I need? What do I have to do? Who are my answers sincerely? It's not time to impress anybody.
Now, this here is a question. The question is, remove your father's name. Ṣé mọ̀ ipa tí máa ń sọ fún wa pé tá a bá ti ń sọ̀rọ̀ identity, wọ́n Kọ́ orúkọ tó èmi mọ orúkọ tèmi, ẹ̀yin náà jẹ́ mọ orúkọ tiyín.
A máa kọ́kọ́ ní orúkọ daddy.
Tó yẹ pé ṣe mọ̀ Rachel Olúwafẹ́mi yẹn, mo mọ nǹkan tó wà ń bẹ̀ kí n tó Change ẹ̀ sí.
Àwa parí nǹkan kan. N tó tún wá wà ń bẹ́ẹ̀ sìn.
Ṣe understand? So nǹkan tá à ń sọ fún wa ń sìn ni pé ẹ yọ orúkọ daddy yín kúrò níbẹ̀. Ẹ wá ṣe sí orúkọ daddy kúrò níbẹ̀. Ṣe mọ̀ èmi ti yọ, ó ti kú Rachel Olúwafẹ́mi ń sìn. Ó yá, ẹ yọ orúkọ Àwọn daddy wa náà, ọkọ yín.
Ó ti tán. Ẹ yọ orúkọ wọn kúrò ńbẹ̀.
Ẹ yọ orúkọ wọn kúrò ńbẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀kẹ́ tí wọ́n fi màmá lágbájá kẹ́ fi sílẹ̀.
Ẹ yọ orúkọ, ṣé ti yọ surname ọkọ yín kúrò ńbẹ̀? Tẹ́ bá ti yọ surname ọkọ yín kúrò ńbẹ̀, ẹ wá yọ mummy ìbejì.
Lágbájá, gbogbo mummy nǹkan tó kù yẹn, ẹ yọ wọn kúrò ńbẹ̀.
Mummy Adé, Mummy Ayọ̀, mummy, ẹ wá tún yọ mummy yẹn kúrò ńbẹ̀. Tẹ ìgbà ṣé ti yọ kúrò ńbẹ̀?
Kí ló kù? Ó bá korúkọ yín.
Ẹ jẹ́ àfún yín ìṣẹ́jú kan kẹ́ fi dáhùn.
Kẹ́ fi yanjú ẹ̀. So tó bá ti kọ ẹ̀yin nìkan bẹ́ẹ̀ yẹn.
Kí ló kù lẹ́yìn ìgbà tẹ́ yọ orúkọ Orúkọ daddy yín kúrò ńbẹ̀, ìgbà tẹ́ yọ orúkọ ọkọ yín kúrò ńbẹ̀, kí ló kù?
Ti daddy?
Ẹni tó kù yẹn, òun gangan ni ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá wá lè tò mọ́ orúkọ yẹn tó jẹ́ dáadáa, ẹ̀ lè tó mọ́ ni. That is what we have to work on.
So torí ẹ̀ la fi wá sọ fún wa lónìí pé, ṣẹ́rí, it is very important for us as women to find ourselves.
To discover ourselves. So, look, the journey of discovery is very interesting. We need to know who we are outside of everything they call us. Who are you?
And because, like we've always said, it is very possible to forget ourselves. Ṣẹ́rí journey yìí, we have different names. In fact, tó bá ní àwọn tó máa ń ṣe change of name, tó máa ń ṣe affidavit jù, obìnrin ni, because we have reasons to change our name.
Obìnrin ni.
Ẹlòmíì, second marriage ẹ̀ lélẹ̀.
Ẹlòmíì, third one.
Ẹlòmíì, third one. So ó ti change orúkọ, change orúkọ. So nǹkan tá wá ń sọ
Ó tiẹ̀ tó pé kí ọ̀n tún kọ́kọ́ change ẹ̀, á change ẹ̀ padà sórúkọ abẹ́, á tún wá ṣe change ẹ̀ sọ́kọ tó bá fẹ́, á tún wá change ẹ̀ padà. So for that reason, ó máa ń lọ.
Process yẹn lọ far. So nǹkan tá wá ń sọ fún wa ní pé, ṣẹ́rí, ìgbà tá yọ orúkọ àwọn daddy wa kúrò ńbẹ̀, tá yọ orúkọ ọkọ wa kúrò ńbẹ̀, ta ló kù? Ṣẹ́rí, question tá béèrè yìí, question tó wà personal, question téèyàn máa ń jókòó, téèyàn máa ń evaluate fúnra ẹ̀ pé, who am I?
Who am I? Why am I here? These questions are fundamental. Ṣẹ́rí, if we are not answering it consciously, subconscious wa is asking pé, ah, who am I? Who are you?
Now today, if probably you've answered that question, then we want to move a step further. Today we want to discuss something highly relatable. You say I've been emphasizing highly relatable, and that is, we started the version just last week, and we want to continue on that episode, becoming a high value woman.
The high value woman is who you are becoming. But what are the steps you will take to attain that? What do you need to do to become that? What do you need to be aware of to become that? In fact, what is it?
We ask you a question: who are you? Now, if you've genuinely answered this question yourself, probably you know, okay, I am still not high valued, I am low valued, I am somewhere in between.
And I'm not even on the journey. I'm just sitting down on the road.
or I'm still pleasing people, I'm still trying to impress people, I'm still looking for popularity. When you are not authentic, it is when you will be looking for popularity. Ẹ ṣáà fẹ́ kí gbogbo èèyàn, kí gbogbo èèyàn mọ̀ mí, kí gbogbo èèyàn kí wọlé, kán mọ̀ pé yes, àwọn èèyàn dé.
Kí ló ń sọ ń pa mi náà? Kán like ṣá, kán mọ̀ yín, kán máa kó yín jẹ. Èèyàn kan ti dé, A pé ah, wọ́n máa gbà.
Because I need the validation. Ṣẹ́rí, nǹkan táwọn èèyàn bá sọ ń pa wa yẹn, òun làwa ń build the confidence wa lé.
Wọ́n máa tà. Àwọn èèyàn mọ̀ mí dáadáa.
Wípé in fact, ìgbà tí mo wọ bẹ̀ báyìí, gbogbo wọn ló dìde.
Gbogbo wọn gbà.
Tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní yẹ mi sí, lọ́bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ṣẹ́rí, validation ìta yẹn, ọjọ́ tẹ bá wá wọbì kan, tí kálukú bá jókòó, ọjọ́ yẹn wọ́n ti demoralize yín, wọ́n ti pa nǹkan kan máa ní, ah, ìgbà yẹn lẹ máa mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ ò dá, wọ́n ní ìgbéraga, wọn ò ṣèyàn dáadáa, wọ́n máa pa nǹkan ní, because your confidence
Tí wọ́n bá dákẹ́. is in reputation, not in character.
Is in validation of other people, external validation. Ibẹ̀ ni confidence yín wà. And that is why today we want to talk about becoming that woman. Èmi ò mọ irú obìnrin tẹ́ fẹ́ jẹ́. A ti sọ tẹ́lẹ̀, ṣẹ́rí, àwọn kan wà tó jẹ́ pé the woman they want to become is
a bad person.
Bóyá ká tẹ̀ ní ẹlòmíì ò ṣe mọ̀ pé
Àwọn èèyàn kan ṣe kò ronú pọ̀ fẹ́ jẹ́yàn dáadáa. Sọ yẹn.
Ẹlòmíì kàn fẹ́ ṣe ìyá àwọn ọmọ ẹ̀.
Ẹlòmíì kan fẹ́ gbélé ayé, ẹlòmíì dọ̀ fẹ́ jẹ́ pé kò sí nǹkan tó pé n kò máa ta, ṣùgbọ́n you that is the authentic woman, you are on your journey to becoming high value. So what are these values
that you should have and you should cultivate.
chase and Pursue?
And so today, like we said, it does not matter what your dreams and your goals are. They are personal to you. We are not here to define your success. We are not here to tell you this is how to live your life. This is the kind of vision you must have.
No, this is what is important to you.
These things are highly personal and very personal, and we respect your decision. But nǹkan tá a kàn ń sọ fún wa ni pé bóyá a fẹ́ jẹ́ housewife, Bóyá a fẹ́ jẹ́ career woman, bóyá a fẹ́ jẹ́ stay at home mom, bóyá a fẹ́ homeschool àwọn ọmọ wa, bóyá a fẹ́ jẹ́ a wonderful wife to our husband, a fẹ́ jẹ́ business mogul, whatever tá a bá fẹ́ jẹ́, ó wà valid, and we can be this and still be high value.
Yes, you can have high values at whatever you're doing. It simply means you're minding the high end of whatever you are involved in. For example, if your pursuance is for business, then is your business expanding? What is the next level you want to go to? What kind of people do you want to build around you? That is what it's all about. It's about building along what you like. Oh, is your own spirituality? Definitely. How will you build on that? What do you want to do? So it's very simple. It is becoming who you truly want to be and knowing the elements that make the whole in what you want to become.
So very quickly, we've told you cultivating a strong sense of worth and qualities and that. And very quickly, we want to talk about something. And to become a high value woman, it means you must have self-respect and also self-love. We've actually talked about self-love. We've emphasized self-love over and over again. So a lè máa buttress lórí self-love. Today we want to dwell on self-respect because we've talked about people disrespect me, people don't respect me. Àwọn èèyàn ò kì í ṣe dáadáa sí mi, wọn ò kì í pọ́n mi lé, wọ́n máa ń kàn mí lábùkù, Wọ́n máa ń rí mi fín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí àwọn àrífín tá à ń sọ yìí, bóyá wọ́n rí wa fín, bóyá wọ́n ń kàn wá lábùkù, bóyá wọn ò ṣe dáadáa sí wa, kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí.
Ó tì.
Kò ní í ṣe pẹ̀lú ipò tá a wà.
Kò ní í ṣe pẹ̀lú ẹ̀.
Because ìgbà míì tá a bá ń sọ̀rọ̀ àìfà ló máa ní àwọn tó lówó lọ́wọ́ ni.
Ní àwọn náà lè jẹ́ nǹkan tó fẹ́ jẹ́, ó tì o.
Àwọn tó ní mọ́tò ni.
Àní kékeré labẹ́rẹ́ ń kéré, kì í ṣe mímì fàdíyẹ.
Àwọn tó níṣẹ́ ni.
Ọmọdé gangan ó lè jẹ́ high value person.
Àwọn tó ti marry ni. Ṣẹ́rí excuse tá a máa ń fúnra wa nìyẹn wípé torí mi tí marry ni, torí ẹni wọ́n ṣe respect mi.
Náà ṣe Torí pé mi tí bímọ ni.
Torí mi tí bímọ ni, àkánẹ́mi náà ti bímọ.
Torí ẹ̀ náà ṣe respect mi. Torí mi tí ra mọ́tò.
Ẹ̀hẹ̀n. Ṣẹ́rí àwa ń sọ fún wa pé ṣẹ́rí being high value kò ní í ṣe pẹ̀lú bóyá ẹ ti kọ́lé, bóyá ẹ ti ra mọ́tò, àbẹ́ ẹ ti bóyá ṣọ́ọ̀bù yín ti pé mẹ́rin ní Ògùnpa, àbẹ́ dúdú, àbẹ́ kúrú, Àbẹ́ ga.
àbí bóyá ẹ bóra, àbí bóyá ẹ dúdú, àbí bóyá ẹ kúrú, ó tì. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Èèyàn tinú ló máa ń sọ value, nǹkan tí a máa ń pè ní ìwà nílẹ̀ Yorùbá, character.
And so very quickly, à ń sọ fún wa yìí pé self-respect kí ni, why is self-respect important?
Self-respect is important as part of your own identity because it reflects how you see yourself. And there's something Ray is always saying. Ray says you will be treated the way you treat yourself.
Yourself.
So it means that you will have impact on every area of your life if you improve on your self-respect. Why? Because you are respecting yourself. Yorùbá ní kí ọ̀ má ṣe àtojúràn.
Awọ̀lú má tẹ̀.
Ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Kí ni wọ̀nyí? What do you weigh? And ask yourself, if I'm respecting myself, that means you control your mouth, you control your space, you know your true, true value.
Yeah, and when we talk about self-respect, we've talked about the way people relate with you, communicate with you. Ẹ jẹ́ ká tẹ̀ bring ẹ̀ wálẹ̀. Kí ló tó fi jẹ́ pé a máa ń pọ́n àwọn òbí wa lé? It's the way we perceive them. A wò wọ́n pé Ọlọ́run mi kékeré ni wọ́n, mo gbọ́dọ̀ pọ́n wọn lé. Kí ló dé tá a ṣe máa ń pọ́n àwọn ọ̀gá wa ń biṣẹ́ lé? Regardless of their age.
Àti wá wọn ń gbà mí.
As ọ̀gá ẹ̀ ò ní.
That is Ṣó ti rí iṣẹ́ nílé epo?
Ṣó ti ríṣẹ́, ṣó ti ríṣẹ́ mi ni.
So, nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Because the position they hold, the authority they have over us, they are things that indicate how we will value them.
So now we are saying the way people will now treat you is how they perceive you. Bí wọ́n ṣe wé ìwà lọ́kàn yìí pé ẹ bá ẹ jẹ́ lọ wábi jókòó sí ìjọ.
Especially in relationship. Tó máa ti ní gbẹ́nu ẹ̀ sàn, ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ah.
No, tó ti ń pè ẹ́ lórí fóònù, tó ti ń fi ẹ́ ta 10,000.
10,000.
Èkejì á sọ fún pé shut up, ó máa ṣe okay sir.
Okay sir, wọ́n máa gba 10,000.
A ní kò dáa o, torí sìn lẹ́ máa ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, wọ́n máa ń yájú sí àwọn ọkọ wọn. Nǹkan tá à ń sọ fún yín kọ́ nìyẹn. Nǹkan tá a kàn ń sọ fún wa ni pé self-respect is an important part of your identity because it reflects how you view yourself, which in turn impacts every area of your life, including your relationship, your work, your social life. Respect.
Kì í ṣe pé wàá kàn máa ganu ganu káàkiri àbí ganu ganu anyone tá a bá fẹ́ ṣe, anyone tá a bá fẹ́ ṣe. It means that you can really sit, you can be alone without being lonely. You are possessing your own soul.
You are making yourself a major project. Who am I? What do I want? Quality time spent with yourself. And then you have your.
We want to go on this commercial break. We have to run. And you know what? I will sum it up with this. If you are not for yourself, I saw this.
Who can be with you?
Who will be for you? I saw this on my boss time and I was like, kò tí kúrò lórí mi látọjọ́ yẹn. Wípé if you are not for yourself, who will be for you? Let's go on this quick break, and after this time, the Authentic Woman Show continues.
On 103.5 FM.
Ìdàgbàsókè àti ìtẹ̀síwájú àwọn iléèwé tó fi ìdí kalẹ̀ sí United Kingdom, UK, ti parí gbogbo àwọn àtúnṣe tó yẹ kó ṣe láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Sunshine School gẹ́gẹ́ bí alábàáṣepọ̀ láti tẹ̀síwájú gbogbo àwọn ẹ̀ka ẹ̀kọ́ wa. Oríṣiríṣi àǹfààní ló rọ̀ mọ́ ìfọwọ́sowọ́pọ̀ yìí o. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní òkè òkun. Iṣẹ́ ọjọ́ iwájú ti dìrọ̀rùn. Ìdàgbàsókè tó mọ́yán lórí táwọn yóò wá ní àníkún ohun èlò tí a fi ń kọ́mọ ní ẹ̀kọ́ tí ó yè kóró tí wọ́n fi ń bẹ́gbẹ́ pé pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn nílẹ̀ yìí àti ní òkè òkun. Tètè pè wá sórí nọ́mbà yìí: 08060477490.
Happy children.
Yay! Children's Day is here again. Hey kids, get ready, get set, and get excited for the fun of your life. Featuring sing along, dance, poetry, cultural display, painting, and loads of surprises, making it an unforgettable day. Your darling station, Honor 103.5 FM, in collaboration with Odunlade Arts and Cultural Connections, proudly presents Children's Day 2025. Date May 27, 2025. Venue Tunde Odunlade Art Gallery, Arebodija, Ibadan. It's going to be educative, entertaining, exciting, and absolutely fantastic. Registration fee is just 2,000 naira per child. Special offers for schools 10,000 naira for 10 students. For more information, call 081 6384 2577 or 080 8607 2025. Come one, come all.
For those of you that think that gospel music has gone too far.
Get the time to early worship and praise. Set your alarm for church service on radio with Reverend Adetayo Aderinton as he brings the seminary to your doorstep. Listen to live music ministrations and the undiluted word of God this Sunday and every other Sunday on Honor 103.5 FM at 7 o'clock in the morning. Church service on radio. Join us.
On 103.5 FM.
Shebi you know say every day I dey pray for you. Oh, in my heart, oh, there's a permanent place for you. That's why my heart it dey beat like do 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 do.
Oh, oh,
Dr. Dollar Entertainment.
I go be a superwoman. You go carry me go the altar. Oh. Carry me go the altar. Money dey or money no dey. I go still dey fire. I go still dey fire. Come, yeah, baby, I no go give you shikoko. Kolo. Forever, I never do the I got a grenade for you. Standing in the rain with you. Always be there for you. Jump off a plane for you. I got a grenade for you. Promise to stand by you. Yeah. Oh, you're my one and only. I go be your superwoman. You go carry me go the altar. Money dey or money no dey. I go still dey for you. I go still dey for you. Yeah. I go be your superwoman. You go carry me go the altar. Carry me go the altar. Money dey or money
My superwoman.
Yeah, I love that.
I go still dey
I go be my own superwoman.
Yes, Back. The show is still the Authentic Woman Show on your darling station, Honor 103.5 FM. And you are on with Katie and Ray.
Ray.
We're talking about becoming a high value woman. Remember, we asked you a question, and we do hope you've answered that question. You know the point at which you are at this time. You know the present level that you are. Probably you are a high value woman already. Probably you are a low value woman, or you are somewhere In between.
between. And then we've said that remove all the appendix. Who are you?
Without the wife of
The daughter of, the cousin of, the auntie of.
Tá bá ti yọ gbogbo yẹn kúrò, a ti sọ fún wa ẹni tó kù yẹn.
Ta ni wá? Òun gan ni wá.
Òun gangan là wá.
Ṣáà lè bá gbáyé.
Kí wá ni àwa fẹ́ ṣe pẹ̀lú ẹni tó kù tó kù wá kù tá a jẹ́ gangan yẹn? Kí la fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Ṣé a kò fẹ́ wà bẹ́ẹ̀ ni, àbáwa náà fẹ́ gbìyànjú káwa náà dẹni àpọ́nlé, ẹni yìí?
Ká tiẹ̀ jẹ́ nǹkan fúnra wa.
Ṣé mọ̀ ẹni tí ọkọ ẹ̀ gan, in fact, issue kan ti ṣẹlẹ̀ níbì kan rí tí ọkọ ẹnìkan tún sọ pé, "Ah, òun orí òun wú, òun fi ìyàwó ẹnìkan tọrọ." Ṣé mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ládùúgbò, bóyá torí obìnrin yẹn, nǹkan tó jẹ́ ṣẹlẹ̀ ni pé ó ti fojú ọkọ ẹ̀ rí oríṣiríṣi ẹ̀gbin, bíi kan máa rojọ́ ládùúgbò.
Strong.
Ṣe mọ̀ kò jẹ́ sọ́kùnrin tó máa like kó lọ láàárọ̀, tó bá wá dé lálẹ́, kó wá máa fẹjọ́ sùn pé ìgbà tẹ́ lọ, ìyàwó yín wá wá, wọ́n wá máa yan ìyàwó ẹ̀ ti fojú ẹ̀ rí oríṣiríṣi ẹ̀gbin tó pọ̀.
Kó wá máa tún tójọ́. Ìyàwó ẹ̀sùn, ìyàwó ẹ̀ tún ti ṣe nǹkan kan.
Ó wá ń sọ fún ọkọ ẹlòmíì pé, "Ẹ wò ya alágbájá náà, ẹ wò ó, ṣebí ìyàwó tiyín leléyìí, ah, Ọlọ́run ò ṣe fóun ní So nǹkan tá à ń sọ fún yín ni pé, ṣe rí ẹni obìnrin tó bá ti ń jàjà gbòòrò, tó bá ti ń ṣe jàgídíjàgan, tó ti mọ̀ mọ́rọ́, tó ti mọ̀ mọ́ àwọn ìwà kò da, ìwà kò tọ́, kò ń ṣe high value.
Ìdá wàhálà lẹ̀. Nírú eléyìí.
Kò sẹ́ni tó máa ń fẹ́ bá rú èèyàn bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa ń fẹ́ bá gbé, kò sẹ́ni tó máa ń fẹ́ bá ṣe. Àwa ń sọ fún wa pé ó ṣeé ṣe wọ́n wá rojú ẹnìkan fún yín pa ẹni yẹn ò da, ẹni yẹn ò ṣẹ̀yìn o.
Kò ní nǹkan tó bá yín sọ.
Bọ̀ torí ẹni yẹn ò ṣe nǹkan kan fún yín rí o, ẹ jọ dà ń bọ̀, torí ẹnìkan ti wá rojọ́ fún yín yẹn, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀, ẹ ti gbàjà oníjàjà, ẹ ti bẹ̀rẹ̀ sí ní yan ẹni yẹn lódì, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́mọ̀ àwọn ọ̀wà bẹ́ẹ̀ yẹn.
Fẹjọ́ ẹ̀sùn, ẹ máa gbàgbọ́.
Ó máa ń sọ yín béèrè lọ́wọ́ yín lónìí náà pé ta yín lónìí náà pé ta ni yín, ta ni yín.
So kẹ́ ẹ bu iyì kún ara yín, bu iyì kún ara yín. Nǹkan tí Yorùbá máa ń pè ní yìí yẹn, self respect, pé èmi gangan báyìí as a person, ṣé mo deserve respect?
Lẹ́yìn
Ìwà mi ṣó deserve respect?
Ìwà tí mò ń wù yìí Ìwà ká máa kúrò nílé kan, ká rorò sáyà, ká lọ lé kejì, tá bá kúrò nílé kejì, ká lọ lé kẹta. Ìwà ká má tọ́jú àwọn ọmọ, káwọn ọmọ dọ̀tí, káwa gan jáde, ká kọ̀ múra. Ṣé mọ̀ ìwà àwọn ọ̀wà tá à ń ṣe yìí Ṣó wọn ibi tí wọn ò pè wá sí.
Ṣó dáa? Ṣó buyì kún yàn? Ká máa lọ síbẹ̀, ká máa ká máa dá sí i.
Àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó jẹ́ pé tó bá ká mọ́ yín lẹ́nu, tẹ́ẹ̀ní lè tún sọ.
Ah,
Ṣé ó buyì kún yín? Ṣó pọ́n yín lé? So àwọn nǹkan tá à ń sọ fún wa ni pé ibi tá a ti máa kọ́ wá bẹ̀rẹ̀ ní self respect.
Bẹ́ẹ̀ ni, ipe kẹ́sì ẹ wò pé ẹ wò tí n bá gbẹnu wá ní ẹ wọ́n ìsọ̀hún ní èbó àgbà, ẹ máa fi rora yín pé tí n bá dá sọ̀rọ̀ yìí sí, kí náà máa sọ sí mi?
Ẹ no, tọ́rọ̀ bá ti ń pọ̀ jù, wọn ò ní fẹ́ gbọ́ opinion yín. Yes, reason tí wọn ṣe kí n fẹ́ gbọ́ opinion ẹlòmíì ni pé gbogbo nǹkan lẹ máa ń fẹ́ sọ sí, gbogbo nǹkan lẹ máa ń fẹ́ dá sí. Wọ́n jẹ́ sọ pé, "Ah, bó ṣe sọ lẹ́ẹ̀kan náà nìyẹn, ẹnu pọ̀." Ṣe mọ̀ wọ́n ti wá tàgbẹ́ ẹnu pọ̀, Ẹjẹ́ ó dé ń sìn, ó lè náà máa sòkè dilẹ̀.
Ẹnu pọ̀.
So gbogbo àwọn ìwà yìí kò ní jẹ́ kán pọ́n wa lé. Kí wá la máa ṣe? A ti mention briefly fún wa ibi tí wọ́n bá pè wá sí, Mummy, ẹ má jà lọ, ẹ jẹ́ àjókòó sílé.
Ká máa lọ bẹ̀. Ṣé ìgbà míì ẹ máa gbọ́ tí àwọn kan máa ní pé wọ́n tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan, nígbà táwọn ti sọ fún yín yẹn, ẹ jókòó sílé.
Wọn ò ní ìdí yín bẹ́ẹ̀ nìyẹn. Then ṣé wá rí ká máa hùwà láti tẹ́ gbogbo èèyàn lọ́rùn?
Kò lè work.
Ẹ jẹ́ ká jáwọ́ kúrò yẹn náà.
Kò sí nǹkan téèyàn máa fi tẹ́ ayé lọ́rùn. Èèyàn kankan ò lè, gbogbo èèyàn ò lè fẹ́ràn yín bí bákan náà. So please, let's stop hunting for what is not lost. Begin to respect yourself.
And what is not possible. And another thing tí a fẹ́ ká focus lé lórí dáadáa òun ni setting boundaries. Ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ẹ̀yin ni gbogbo èèyàn máa ń ṣẹ̀ ní gbogbo ìgbà tó máa ń tẹ̀ mọ́? Yes, obìnrin sóbìnrin kájọba.
Gbèdéke ibi táàyè yín wà, boundary yẹn ni ààyè yín. Ẹ wá máa fúnra yín ní olùṣọ́ sí ààyè yín.
Ẹ àlà wọn má fàlà mi, má foko mi ṣàlà, má foko mi ṣọ̀nà.
Ṣọ̀nà.
Dr. Katie, èmi àti yín.
Ọjọ́ kan báyìí.
Ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. Ṣé wá rí àlà yẹn, ẹ máa rí wọ́n máa ní kò ń jẹ́ ti bàbá tọmọ.
Kó má làálàá.
Kó má ní àlà. Àwọn boundaries yẹn la máa ń fi síbẹ̀. Wọ́n máa ní à ti daddy ẹ̀ ní o, tọmọ ẹ̀ ní, ṣùgbọ́n
Ibi báyìí ló máa ti ìwọ̀n Gbèdéke yẹn òun leléyìí.
Boundary lélẹ̀.
So that boundary sets actually gives you what we call jurisdiction. Apá abitápá yín ká, ẹ̀yin ni alámòójútó apá abẹ yẹn. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé kéèyàn jẹ́ bàbá àtọmọ gan, ẹ̀ lè jọ pín. Kéèyàn jẹ́ ìyá àtọmọ, ẹ̀ lè jọ pín.
Kéèyàn jọkọ àtìyàwó.
Ẹ̀ lè jọ pín.
That we can actually set for acceptance of behavior or to even reject some kind of behavior.
Yes, you simply let people know they cannot speak to you rudely. You don't go and present yourself for pain. Because so many times you know that particular person that we always say wrong things that will set you off on edge. Don't go towards that place. In fact, when you see them next time, disconnect.
And another thing ta ní láti ṣe láti set boundary ni pé reflect on the reasons for your boundaries.
Why are you setting those boundaries?
Why do you want to set boundaries? Ṣé wọ́n máa ń parọ́ mọ́ yín? Àwọn kan tó máa ní à ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ.
Wọ́n á lẹ̀ sọ.
Wọ́n á ní à òun ló sọ. Reason tó fi ń sọ, kí nìdí tí wọ́n fi ń sọ wípé ẹ̀yin lẹ sọ tí wọ́n fi dárúkọ ẹlòmíì?
Wọ́n ti mọ̀ pé dàda yín ò lè jà.
No, wọ́n mọ̀ ìpẹ́ wà ń bẹ̀ ni. No, ó máa ń ṣẹlẹ̀.
Ipò ṣojú wọn.
Ó ṣojú wọn.
Ó ṣojú wọn.
Àbí kán mọ̀ pé àwọn ọ̀wà rú ẹ̀.
Ó wà lọ́wọ́ yín.
Ó wà lọ́wọ́ yín, bí kán ní àwọn jalè ń bì kan. Kí èèyàn 50 wà ń bẹ̀, ṣé mọ̀ pé àwọn kan wà tí wọ́n ní point.
Wọn ò bá mọ̀ pé àwọn gan ló mu.
Kán ní wọ́n wá nǹkan, wọn ò ní wọ̀nà ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
But torí wọ́n mọ̀ pé irú wà bẹ́ẹ̀ Bóyá ó ti wà lọ́wọ́ yín rí.
ó wà lọ́wọ́ yín. Bóyá ẹ ti ṣe rí.
Ẹ̀hẹ́n. So now the question is, why do you want to set boundaries? Ṣé gbogbo àwọn èèyàn máa ń bu yín gbogbo ìgbà, wọ́n máa ń sọ̀rọ̀ sí yín?
Wọ́n wá inú sí yín lára, ó ti wá sú yín. Ló sì tẹ́ wò pé, what are my values? Á di pé, ah ah, èmi nìkan ṣáá lẹ́nìí lẹ́nìí.
Ṣé ládùúgbò wọn ò respect ọkọ yín mọ́? Torí ẹ̀yin jẹ̀lẹ̀ fà. Ṣé mọ̀ pé ńgbà míì tí wàhálà obìnrin bá pọ̀ jù ládùúgbò, wọn ò ní fi àpọ́nlé tó bá yẹ kí wọ́n fi fún Ọkọ wọn, wọn ò ní fi fún wọn.
ọkọ wọn.
Wọ́n á ní ta ni? So I wá ń sọ fún yín sí, why do you want to set boundaries?
So those reasons that are causing you to set those boundaries are the reasons that you will use that will motivate you to maintain the boundaries.
Yeah, ọ̀rọ̀ àsọjù ni wọ́n ṣe máa ń implicate yín pé à òun ló sọ bẹ́ẹ̀, àwọn náà wà ń bẹ́ẹ̀ nígbà tó sọ bẹ́ẹ̀, tó máa fẹ́ jà, tó máa fi yín ṣẹlẹ́rìí. Now start with few boundaries. Ṣẹ̀rí téèyàn bá fẹ́ set boundaries, ọjọ́ kankan ni.
Gbogbo ẹ̀ la máa mójútó. Ṣe pé perimeter ni apá wa, ó dẹ̀ lè má lè ka gbogbo ibi tá a máa mójútó, ṣùgbọ́n ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹnu ìloro kan, ẹ fi géètì sí ibi báyìí, ẹ̀hẹ́n, èèyàn kan kò gbọ́dọ̀ gbábí kọjá mọ́.
And ẹ̀yin náà máa wá bá ara yín sọ̀rọ̀, bóyá àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá ti dọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀, èmi náà ò ní jókòó síbẹ̀, because àwọ̀ sí bóyá ibi ilé ọkọ gan, ọ̀dọ̀ àwọn in-laws, ẹ máa rí pé ìyàwó máa pọ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n wọ́n á respect kan.
Wọ́n á respect àwọn kan.
Wọ́n á máa rán àwọn kan yòókù ní.
Wọ́n á máa rán àwọn kan ṣẹ́. No, a sọ pé wọn ò lè rán ẹnìkan kan. Ó ṣe jẹ́ pé irú bí gbogbo èèyàn ṣe pọ̀ ń bí.
Èmi náà rán lélẹ̀.
Èmi lẹ́ni lọ fọ́ bọ́.
Ẹ you remember.
In essence ni pé bóyá ẹ ti wà too available.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó yẹ kẹ́ dé.
Wọ́n dẹ̀ bẹ̀rù yín.
Dr. Geti, ẹ̀ ń pa mí lẹ́rìn náà. Bóyá Saturday ní event, ẹ sì lọ délẹ̀ láti bí Thursday, Ẹ máa fọ bọ́.
Ní Thursday, kí ló dé? No, Èmi ti ẹ̀fọ́ bọ́njọ́ yẹn, ọjọ́ yẹn gangan mo débẹ̀, ọ ní kí n lọ fọ bọ́, mo fọ́ o.
Ẹ máa pọn mi.
That's why Ray is laughing o.
Dr. Katie.
Mo fọ́ o gladly.
Ah, ẹ ti ń break, ẹ ti ń fún wọn l'access.
Boundary yín, torí pé wọn ò mọ̀ yín.
Àwọn kan jẹ́ wà tó.
We mentioned in-law cases. When you find yourself in some very tight spaces, you have to make up your mind what you want to do. Torí kì í ṣe gbogbo ìgbà lẹ́ máa máa gbé boundary yín káàkiri o. Torí àwọn situation kan wà tó jẹ́ pé ẹ wo, ẹ kàn máa wò pé ìjọ mélòó.
So nǹkan tá à ń sọ fún yín ni pé maintain distance. You can detach yourself.
Yes, bí n sì tí wọ́n bá ti ń rẹ́rìn rẹ́rìn yẹn, ẹ lè mọ̀ọ́mọ̀ gbẹ̀nu yín dákẹ́.
You might have to restrict these other relationships.
Yes, and make sure that you only belong where it is important. Kì í ṣe dandan. That is why it's freedom of association. Ẹ bìrà yín, kí ló dé tó ṣe jẹ́ pé ẹ fẹ́ wà nínú gbogbo ẹgbẹ́.
Ó gbèrú ló di problem ẹ̀. Wàhálà oníwàhálà, bóyá ẹnìkan náà ní problem, kí náà ẹ jẹ́ aré ìzowó fún àwa bẹ́ẹ̀ sì ni máa bá ẹni yẹn, bóyá ibi tó ti ń ba tọrọ tó ti à ní ká má tẹ mọ̀ pé ọkọ ẹ̀ ń nà tí ó jẹ́ bá yín sọ nǹkan kan. Let's take this call. Hello.
Please keep trying the number.
Okay, if you to be part of the show, 09151 0 0915103 55 55. That is the number to call to be part of the. Nǹkan ṣe rí Nàìjíríà ń sìn kínní kan ó ti, in fact, àwa gan ò jẹun sùn lánàá. In fact, àwa gan gàrí la mú. Ìgbà tá a mú gàrí láàárọ̀, àwa jẹ̀bà ní alẹ́. Ṣé rí gbogbo àwọn explanation, ọ̀rọ̀ àsọjù yẹn kò necessary.
Kò need. Ṣẹ́rí, ẹni tí ò bá ti lè solve problem yìí, kì í ṣe dandan ni kó gbẹ́jọ́ yín.
Hello?
Hello, ma.
Yes, ma.
Ah, good day, Ma.
Mummy Olúrẹ̀mí Adérẹ̀mí.
Welcome back on here, doctor.
Ah.
Olúrẹ̀mí Adé Friday báyìí. Àti ọ̀dọ̀la ẹlòmíì ti jí lọ látàárọ̀, ó rọ́jú mọ́ ọmọ lọ school láàárọ̀ ni. Ó ti jí lọ. Báwo ni ò ṣe ní fọ gbogbo abọ́? Báwo ni ò ṣe ní pọn gbogbo omi? Ẹ́ hello, ma.
À ń gbọ́ yín, ma.
Tó bá jẹ́ wípé ibi tí wọ́n ti lack omi ni, tó bá lè jẹ́ pé bí oko ni tán tán tí ò sí gáàsì tán báyìí, báwo ni ò ṣe ní lọ máa rugi lóko?
Àlọ́ wá igi tó máa lò.
Bó ní gbà bá ṣe pé báyìí, òun ni wọ́n ṣe máa bá a pè bẹ́ẹ̀ náà. Lòmíì wà, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ, nítorí òótọ́ ọ̀rọ̀ máa ń rí bí ìsọkúsọ, ṣe mọ̀ pé ọ̀rọ̀ míì gan wà, wọ́n lè sọ lójú èèyàn but wọ́n rẹ́ ẹ sọ lọ́rọ̀. Ṣóyè yín? Ẹ ló mà? Ṣe mọ̀ ọ̀rọ̀ míì wà, wọ́n lè sọ lójú èèyàn, wọ́n rẹ́ ẹ sọ lọ́rọ̀.
À ń gbọ́ yín.
Ṣóyè yín? Ẹlòmíì tó bá ti gbọ́ báyìí, ìyá South West ni olómọ South East West, á lọ sọ fún lọ́rọ̀, á dá wàhálà sílẹ̀. Wọ́n kàn lè sọ pé kò gbọ́, but wọ́n fi rẹ́. So oníkálukú gbọ́dọ̀ ní àtinúdá. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Kéèyàn dẹ̀ máa ń di ara ẹ̀ ìmọ̀ òkùnkùn lè kùn, wọ́n ní kùn má mọ̀ kùn, èèyàn mọ̀ nǹkan tó ń tó kéèyàn kò já téèyàn ò bá ti pàṣẹ àgèrè, even bí ò ní nǹkan kan lọ́wọ́, wọ́n á máa gbóṣùbà fún. Ṣóyè yín? Ẹ mọ̀ pé lómi wà, wọn fi lọ̀kulọ̀ lọ torí wọ́n mọ̀ pé orí ẹ̀tàn náà lẹ̀ ni. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn mà? Ẹ mọ̀ pé lómi wà, kò ní nǹkan kan ò bọ̀ tí wọn kì í gbé ìranù wá bá o. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Ó máa gbaná ojú wọn nítorí kò fi rẹ̀ wọlé, ó rọra defect ara ìwọ̀nba change tó ní ó maintain. Èmi dẹ̀ like irú ẹ̀. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Torí kò fi rẹ̀ wọlé. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Bó ṣe wà nìyẹn. So téèyàn bá ti mọ̀ wá rẹ̀, kò ní káàbọ̀ téèyàn ò bá yẹn mà.
Kọ́kọ́rọ́ àṣejù, ilẹ̀kùn tó máa fi ṣí.
So kí la wá ń sọ fún wa ní pé a dúpẹ́ lọ́wọ́ ọmọ mi Olúrẹ̀mí Adérẹ̀mí tí wọ́n bá wa dá sí láti Ilé Ifẹ̀. Ṣẹ́rí, a ti máa ń sọ fún wa ní ọ̀pọ̀ gbà wípé oversharing personal information nígbà míì, lack of boundaries ni. Ẹlẹ́fọ̀ọ́ ó ní òó, ó ní ẹ̀fọ́ òun kò ń ṣẹ̀fọ́ àtàn.
Kì í ṣe tààtàn. Ṣán bí?
Ṣé wọ́n bí léèrè? Wọ́n kàn pè é ní, wọ́n ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣẹ́rí, let's learn to give information and to answer appropriately.
We have to understand that information is power. Be mindful of how you disseminate it. Owó ń data. So don't give too much information out, because when people can't use that information,